Iṣẹ́ yìí o, iṣẹ́ ìyá mi ni. Iṣẹ́ yìí o, iṣẹ́ ìyá mi ni. Tọmọ bá ń wagbò, ọmọ àmọ́ jáwé. Iṣẹ́ yìí o, iṣẹ́ ìyá mi ni. Iṣẹ́ kájáwé káwagbò, ó yára ṣe ìwòsàn, ó dẹ̀ tún ní ìwọ̀nba tó oògùn èbó lè ṣèwòsàn mọ́. Ẹ rí i pé báwọn afá máa ń ṣe wáàsí tẹ́ ń ṣe wáàsí pásítọ̀, ẹni tó bá pàdé ẹni tó fẹ́ pọ́ tó ní kó o pe nǹkan kan, ó pé kó fi kúrò mẹ́rin, torí bọ́ bá pa ọ́ kúnnù. So báyìí bá pààyàn yẹn náà lọ́nu, ìwọ ló wà tọ́jú ẹ̀mí ara ẹ̀ tí ó fi ṣe. Gbogbo ẹni tó ń wá ẹ̀dà lọ sọ́sìpítù ní ń padà wá bì tí ẹ fẹ́ bímọ, tọ́lọ̀ sì ń gbàkóso.
Wọ́n tó sọ àṣẹ náà sọ o. Torí ewé àtegbò ó wà adé ilé ayé bá ní adé bá bẹ́ẹ̀ ni iná náà dẹ̀ fi wò adágbà. Ewé àtegbò ó ń ṣiṣẹ́ gan o.
Orí méjì láìsàn, àìsàn gangan àti eléyìí tí ayé tó ń fi ṣèyàn. So tán bá wá ti wo méjèèjì òun níbẹ̀, ẹ́ rí i pé bóyá wọ́n gbéyàn kan lọ sílé ìwòsàn, wọ́n wàá sọ fún ẹni náà pé nígbà tán bá gbìyànjú títí, wọ́n nìkan lọ fi ẹsẹ̀ lé tọ̀. So ẹsẹ̀ lé yẹn àti ilé ìwòsàn yẹn láti papọ̀ sójú kan yẹn. Ẹ̀dà yìí gangan ló ní agbára lára nǹkan tí ì jẹ́ kí obìnrin tètè lóyún, torí tí ó bá sí ìbáṣepọ̀ obìnrin àtọkùnrin, ìyẹn tí à ń pè ní àtọ̀, obìnrin ní tiẹ̀, ọkùnrin ní tiẹ̀, méjèèjì ní ó papọ̀ tí ó di ọmọ. Níwọ̀n ìgbà tí àtọ̀ méjèèjì bá wá papọ̀, ara obìnrin ní ilé ọmọ sì wà, kò sí lára ọkùnrin. Tí obìnrin yìí tí àtọ̀ yìí bá wá padà jáde, nǹkan àbábá wa ṣe pè ní ẹ̀dà àtọ̀. Ẹ̀dà àtọ̀ ìyẹn ni pé àtọ̀ tó wọlé tó yẹ kó wà nú tó ti dà jáde, dídà tó dà jáde ẹ̀ náà ṣe pè ní ẹ̀dà.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní, àníyá ẹ̀ ní bàbá ní.
Ojoojúmọ́ nìkan ni Jígí Alára 24 ń fi kùkù síbẹ̀. Èyí tá a tún ṣe lọ́tẹ̀ yìí, oyin mọ́mọ́ ni.
Àtúntí fẹ́ tó dé o, nìkan ní Jígí Alára o.
Ìṣẹ̀ǹbáyé lẹ́tọ̀ tí a tún gbé dé.
Jígí Alára 24 pẹ̀lú ètò kan ètò kan tó ń rán wa létí àwọn agbára tó farasin sínú tẹ́lẹ̀dá dá sílé ayé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ǹbáyé lẹ́tọ̀. Oríṣiríṣi aṣọ ló ń bẹ lára alágẹmọ. Bàbá bàbá gbogbo wọn ní ìkànnì Jígí Alára 24 pẹ̀lú àwọn ètò àtàtà lóríṣiríṣi. Ìṣẹ̀ǹbáyé la tún gbédè o níkànnì Jígí Alára. Odò tó bá gbàgbé orísun ẹ̀ máa ń gbẹ ni. Ètò yìí ni yóò máa ṣí wa létí nípa àwọn agbára tó farasin sínú àwọn ewé àtegbò tó ba Elédùwà fi jíǹkí wa nílẹ̀ kóòtù òjire. Ewé àtegbò sì ń ṣiṣẹ́ bíi tàtijọ́, àwa la ò ṣàmúlò ẹ̀ bíi tàwọn bàbá wa. Ewé ń bẹ, egbò ń bẹ, oògùn ń bẹ, ìwòsàn náà sì tún wà. Ìṣẹ̀ǹbáyé lètò tí yóò máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ pẹ̀lú àwọn òjìmí onímọ̀ nípa ewé àtegbò níkànnì yìí ni o, Jígí Alára 24. Ẹ pàdé àwọn atọ́kùn ètò Ọmọwùmí Ayaba Gbọ́sẹ̀wùmí Àrà àti Adémọ́lá Adétọ́lá Royalty ní gbogbo ọjọ́bọ̀ Thursday, bẹ̀rẹ̀ látàgò 4 ìrọ̀lẹ́ níkànnì Jígí Alára náà ní lójú òpó YouTube, Facebook, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé ló gbẹ́tò kalẹ̀ o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè nọ́mbà yìí: 08037120609, tàbí kí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí nọ́mbà yìí: +13473986409. Jígí Alára, bàbá bàbá gbogbo wọn.
Àṣẹ.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.